Ní Lizzy Anjorin òfómọ̀ títí ṣe Lizzy Anjorin mọ́ tilẹ̀ o. Ah! Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ sí Lizzy Anjorin lánàá Sunday tí í ṣe 21st of August 2022. Ẹ wá bí mi wípé kí ni ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin yìí? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹni bí ẹni ìyá ní Lizzy, bí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ṣe mọ̀ ń pè wọ́n ní Lizzy. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ẹni ìyá ẹni ẹ̀tẹ́ ní Lizzy yìí, ó lóun ṣe àdàbí promax tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojoojúmọ́ ní mò ń ṣe, ṣùgbọ́n tí wá change rẹ̀ sí every Sunday, ní ọjọ́ọjọ́ ọ̀sẹ̀. A máa wa èpè ńláńlá lé ara rẹ̀ lórí, á mú èpè rẹ̀ gẹ̀jà, á sì dé lórí àwọn nǹkan tí ń dùn mọ́ nínú ilé rẹ̀. Ó wá ṣe kinní yìí lánàá, níbi tó ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, ó fẹsẹ̀ òsì kọ. Ló tẹ̀síwájú, ló tẹ̀síwájú, ló ń lọ, ló ń lọ, ló ń lọ, ló tún fi ẹsẹ̀ ọ̀tún kọ. Ló wá dúró sáàárín méjì, kò ní kí ló ń ṣẹlẹ̀, ẹsẹ̀ òsì àtẹsẹ̀ ọ̀tún lòún fi kọ̀, ibi àti rere. Lẹ̀mí bá sọ fún wípé Lizzy, ó ti ṣòfò, ti ṣorí burúkú, ó ti fi bí ó ti fi bo oríire mọ́lẹ̀, pé oríire ò tún ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ mọ́ o. Pé Lizzy, orí ibú tó o ti rawọ́ lé yìí, nítorí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti ń gbayì díẹ̀díẹ̀ níwọ̀nba, àwọn èèyàn ò rí àrísà ẹ̀wọ̀n múrú ìwà ibi tó wà lọ́wọ́ ẹ, ṣùgbọ́n nígbà tó ti wá lọ bẹ̀rẹ̀ àdàbí promax yìí o, ó ti wá gbé ibi, ó ti gbé lére, ibi sì ti ń tọ Lizzy Anjorin lọ, ibi tí ń wá kiri, òun àti ibi náà Johnson náà jọ ń jí o. Nígbà tó wá kọsẹ̀ ló wá ní òun ti fi ọwọ́ ara òun ṣeré òun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Lizzy Anjorin onígbéraga ẹ̀dá kan ni, onígbéraga èèyàn kan ni, kì kò sẹ́ni tó tó lé nínú ayé, òun nìkan ló ga jù nínú ayé, kò sẹ́ni tó lówó rẹ̀ lọ́wọ́, kò sẹ́ni tó láṣọ rẹ̀ lọ́rùn, kò sẹ́ni tó ní ṣéènì rẹ̀ lọ́rùn. Ó wá wò ó, wòkè, ó wọlẹ̀, ó wọ̀ tó, ó wò sí, ó wo wájú, ó wò ẹ̀yìn, ó ní tóun bá ní kóun jáwọ́ níbi tóun bá dé yìí. Ẹ̀yin aráalé, ẹ̀ ti ń gbádùn ṣó yìí jù, ẹ̀ ṣí ẹ̀ ṣó, ẹ jẹ́ ká mọ gbọ́ ìyá oní educative soul lọ.
Oríṣiríṣi nǹkan lásán kí bẹ́ẹ̀ sà, kí ló dé gan-an ẹ̀yìn?
Kéré o, òfò ṣe Lizzy Anjorin lánàá, ó kábàámọ̀, ó kà mọ̀mọ́.
Tí ó ń pélé educating soul ilé ìtẹ́ ẹgbẹ́ wà ní ilé náà sí alágbára ó ga o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nígbà tó wáyé tó ti rò pé ní junction tóun dé yìí, òun ò lè padà sẹ́yìn, yóò fa ìtìjú. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ó lọ bẹ colleague rẹ̀ lẹ́yìn, ó wá ṣe gbáǹkọ́gbì lórí ayélujára. Ó ní rárá, òun ò ní jáwọ́, lẹ́yìn tí ẹ̀mí ti sọ fún wípé Lizzy, ó ti ṣòfò, ti ṣe àdánù. Ó lóun ò ní jáwọ́, pé tóun bá jáwọ́ ní stage tóun dé yìí, ayé ò fi òun ṣe yẹ̀yẹ́ wípé ṣègede rẹ kò wá tán nídìí rẹ̀, àsọ fún ẹ wípé ẹ̀mí rẹ ò lè last sórí rẹ̀. Ló bá continue, ló bá lọ pèsè orí burúkú tó máa ń pèsè láti fi ṣe àdàbí promax rẹ̀. Ẹ̀yin aráalé, ẹ wá bí wípé kí ló ṣẹlẹ̀ sí Lizzy Anjorin. Bí Lizzy olórí ibú òfò jọrin ìbùkún dààmú mọ́, bó ṣe gbé ẹbọ kàǹkà ẹ̀ tó rò pé ẹbọ kàǹkà tóun pè yìí ó máa ka igun láyà, bó ṣe gbé ẹbọ yìí lẹ̀ ní o, ó gbé ẹbọ yẹn lẹ̀, ó mú òfúùtù fẹ́ẹ̀tẹ̀ òfu ọjọ́ kejì ọjà, ó kó sórí ẹbọ yìí o. Pátá bí Lizzy bó ṣe gbé ẹbọ kàǹkà rẹ̀, bó ṣe gbélẹ̀ báyìí, ó ti ṣe ìpèsè, ó ti kó gbogbo rẹ̀ sínú gbá, ó ti kó ẹyin, ó kó oríṣiríṣi ẹ̀kọ tútù, gbogbo rẹ̀, orí ọká, orí ejò, ó kó gbogbo rẹ̀ sí. Ní Lizzy bá rò pé ejò tóun gé orí rẹ̀, ejò ti kú o. Bó ṣe dé oríta mẹ́ta ibi tó ti mú un ṣorí burúkú rẹ̀, bó ṣe gbé ẹbọ yìí lẹ̀, ejò bá dìde, ó kọ́kọ́ mú ojú Lizzy, ó mú jẹ. Bí iná ṣe sọ nínú ẹbọ tí Lizzy gbélé nìyẹn. Iná bá jó Lizzy Anjorin, iná bá jó tútútútú, eérú.
Rẹ̀ náà mà bá ń bẹ̀ ń jọ́ kejì ńgbà tó dàárọ̀ Monday ní tó ń débẹ̀, eérú Lizzy, eérú òkú Lizzy Anjorin náà bá ń bẹ̀. Bí Lizzy ṣe fi ẹ̀mí rẹ̀ ṣòfò lórí ìkànnì yẹn. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ìròyìn dédé aago 10, 11:40. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nìyẹn o. Kí ni ìròyìn wa? Ìròyìn yìí, kí ló kọ́ wa, ẹ̀yin aráalé? Ó kọ́ wa wípé káyé ṣèkà. Ó kọ́ wa wípé tí nǹkan bá ṣẹlẹ̀, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Tá a bá bínú díẹ̀, ká rọ̀ díẹ̀. Ìròyìn kọ́ wa wípé tí nǹkan bá ṣẹlẹ̀, téèyàn bá react, tán bá ló ti tó, ó yẹ kó tó. Ìròyìn yìí tún kọ́ wa wípé ìwọ tó o bá ṣe mistake, gẹ́gẹ́ bí Yorùbá ṣe wí wípé a kì í mọ̀ rí kórí má jì o, pé ìwọ tó o bá ṣe mistake, má jẹ́ kó fì ẹ́ lẹ́nu, má jẹ́ Kẹ́mi ìgbéraga kó gbé ẹ wọ̀ láti sọ wípé, "Ah, mistake ló mọ̀ ṣe o." Wọ́n ní àṣìṣe ò kọ́gbọ́n o. Ṣùgbọ́n nítorí wípé orí Lizzy, orí tó fi ṣe ìpilẹ̀ṣẹ̀ Lizzy lórí nínú ògiri àlàpà tí wọ́n bí sí, àti inú ògiri àlàpà yẹn ní Lizzy Anjorin ti kó orí burúkú o. Orí burúkú, ìṣẹ̀dá ibi ní ibi ní ìṣẹ̀dá rẹ̀ mọ̀ ń rọ̀ mọ́. Òun ló ṣe jẹ́ wípé àwọn tó ń bankroll ẹ̀, wọ́n bankroll rẹ̀ mọ́ o, ló ṣe wá fẹ́ mọ́ hàn yín mọ́ gbogbo àwọn èèyàn lórí Facebook. Ẹ já fọ̀rọ̀ ìtàngbésí ayé Lizzy Anjorin yìí, ẹ já fi kọ́gbọ́n o. Ẹ má máa hùwà pé èmi ni mo ga ju ọmọlàkejì mi lọ. Ẹ̀wù ìgbéraga, ẹ má jẹ́ kó gbọ́ wa wọ̀, nítorí wípé ìgbéraga ni ìgbéni ṣánlẹ̀. Ìgbéraga ló sì máa ń pa ìgbéraga ní máa ń gbéyàn ṣubú ni o, ní máa ń pa nǹkan mèremère mọ́yàn lára ni.
Excuse me, yeah. When you want to talk to my baby, you don't call his name like that, yeah? What the fuck do you think you're doing? You don't call my baby's name like that. What about all
Olórí Raliat oníròyìn yín nìyẹn o.
Hello, you alright? How are you?
Tó bá di weekend, á tún mú ìròyìn wá lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ bá ń sọ Yorùbá.
Á mú wá lẹ́kùnrẹ́rẹ́.
Don't talk to my baby like that. When you want to address him, you gotta address him properly. What the fuck you saying? What's all this shouting somebody's name? How you doing? That's someone's husband you calling their name like that. Call the name properly. What the fuck, man? Alajon Pele, don't let me bust your brain over there with some kind of fucking back your head with some fucking wood. Like, don't call my baby's name like that. You got to put some respect on it. That's somebody's husband you calling their name like that, fam. Don't call someone's husband like that. I know you probably don't understand what I'm saying, but you know, you got to get someone to figure it out for you. You know what I mean? Stop that fucking shit, fam.
Díẹ̀ o, wàláhì tàlà díẹ̀ díẹ̀ o, ewé ìdáwó èso ní sò ó, àsìkò ṣe só.
Àní a fẹ́ mọ ibi tẹ́yìn gangan ti ń ṣe so, a fẹ́ mọ orí ìkànnì tẹ́ ti ń ṣe so. Àwa gan fẹ́ wo so yín, a fẹ́ gbádùn so yín yóò ní pèrè, yóò ní kúkúrú.
Àwọn ò sì lè máa ṣe so. Ọmọ Ìbàdàn kì í ní so so.
Àyè mi fẹ́ mọ ibi tẹ́ ti ń ṣe so. Aláìbo la já sí lálẹ́.
Ẹran síkì ni.
Sis Olórí, how are you?
Ẹni ọ̀dà kìíní tó bá tún lágbára Ẹ mọ nǹkan kan, ẹ lè béèrè tó bẹ́ẹ̀.
How you doing, sis?
Àǹtí ó ń pélé ẹ continue à ń gbọ́ yìí.
Àwa máa ń wò.
Wọ́n lẹ́nu yẹn kan pélé, ta ló wá ta wá lẹni náà tó kọlà sóhun tó kọlà sójú.
Bẹ́ẹ̀ bá ṣe kó ń gbèsè nìyí, bẹ́ẹ̀ bá ṣe kó ń gbèsè nìyí. Ẹ̀yin náà wí nínú kíní tẹ́ wí ní ìsìn ẹni ẹ wọ́n ń sanwó fún àlùjọ ẹ lálùjọ ń pa mí lọ irọ́ ọmọ ọlọ́mọ kọ́mọ jàpá ṣé kọ́mọ wàá gbowó ni àbí kí lẹ̀ ń sọ gan tí ò dùn lẹ́nu? Àǹtí ó ń pélé ẹ jọ kí lẹ̀, excuse me, yeah, what are you talking about? Yeah, I don't even understand what you're talking about. What, you want the guy to be on Facebook and not be cashing out? Everyone's cashing out at the moment. This is the season to cash out. Once this season is gone, it's gone, fam. Allow the poor man to cash out. Cash out, fam. Put on your fucking stars, man, baby. You got cash out. What are you talking about? About, oh, Alojo, Alojo. You got to put some respect on his name as well.
Ṣe fídíò.
His name. Don't just call his name like that. Put some respect on it, man. Fucking hell. Ọmọ cash out, cash out. Ọmọ come on, pepper my cash out. Ah, ọmọ Joe.
Wèrè lẹ̀.
Ẹran tíjọ́ tẹ wáyé àtijọ́ tẹ lọ.
Njẹ́ ònu.
Ẹran tíjọ́ tí ó kẹ̀yìn nìkan nínú sàárè.
Kínú sẹ́yìn mọjọ́ tẹ́yìn wáyé sẹ́yìn mọjọ́ tẹ́.
So kálá ajá elépè rẹ kọ́ owó òun wáyé ni òun ò ní lọ ní tirẹ̀, òun ò jù sínú ayé ni, yóò di kèrègbè, yóò di kèrègbè tí wọ́n mọ̀ fi pọnmi létí odò ń tirẹ̀ ni. Òun ò ní kúrò nílé ayé, òun ò ní. Ah, alájà oníkúkúrú yìí, ó sì wáá dùn mí pé yìí máa ń dùn yín. Ó mọ̀ sí o.
Àbínú sáré.
Yín sáré bá yín crop fídíò yín, bá yín lẹ caption ẹ go viral.
Ìwọ náà àwọn sáré lẹ̀ sọ tó dé mi ò mi tẹ̀ sọ ń bẹ̀.
Sáré Lizzy Anjorin ni oní Lizzy Anjorin ti ṣánkú, ó ti wà nù sáré.
Àlùjọ ò lè tí ì lọ, yóò sì á lọ bó o ní ó sì lọ, ọlọmọdé ó lọ ní ìsìn. À ń gbè tẹ́ ìsìn pálákò bá ní yá ti ń sọ̀rọ̀. Bó o ní ó sì lọ ní ìsìn wàhálà kò lè lọ. Ọmọ ọlọ́mọ ń ká irọ́, kò bá mọ̀ pawó, kò bá mọ̀ sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ ni, kò bá mọ̀ gbàdúrà tì. Ẹ wo ẹ kó bí ṣe ń ṣe ń sí àárín òjìye.
Ẹ rántí o. Mo ti mọ́jú kú o.
Àárọ̀.
Bọ́lá rẹ̀ sọ fún mi pé kí mọ́ ṣe láti mọ́ ṣe láti báyìí mọ́. Mo sì ti mọ́jú kú o.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ mójú kó? Ẹ̀yin náà jẹ́ àjọṣe kínní dáadáa, ẹjọ́ ẹ jẹ́ àgbàdùn. Ẹ̀yin náà lè káàsì inú rẹ̀ bẹ́ẹ̀ náà kàn fi kínní stars yẹn, ẹ kàn fi sọ́dọ̀ yín lẹ́sìn máa dá sí èrè lórí wọ́ọ̀lù yín. Bó lẹ ṣe afẹ́ lọ bá ń tẹ́ ẹ̀fẹ́ máa ṣe láìfù mọ́ àwọn olórí ibú tí ò fẹ́ jèrè wò, ṣé wọ́n fẹ́ jẹ́yìn, wọ́n fẹ́ yín ó jèrè orí Facebook náà fi ní ẹ wá máa lọ. Ẹ jọ nítorí ọlẹ́ẹ̀mí lọ àlàájá àlàájá ń pélé. Tíìmù Lizzy Anjorin, ẹwà àwọn tó kó jọ.
Àwọn idiot, àwọn olóòórùn.
Bó ní ṣe ń bẹ̀rẹ̀ lẹ́mìí jẹ́ torí ọmọ ọlọ́mọ sóríire, ẹni ó dúró tẹ̀yìn olórí ibú.
Àwọn olóòórùn ni wèrè ẹ̀ kó jọ.
Ẹ rí bí tẹ̀yìn náà kó gbá sí náìsì rẹ̀ ni. Ọmọ ọlọ́mọ wa lọ ọ̀dọ̀ àwọn olóríire, ẹni ó dúró sọ́dọ̀ ẹ̀yin ó ń bára, ẹ̀yin wèrè, ẹ̀yin olórí ibú. Ẹ jẹ́ fọmọ ọlọ́mọ lẹ̀, ẹjọ́ ẹ fi ilẹ̀ o. Leave him alone, fam. Ó mọ̀ wàásù mọ̀ tí a ga kan kẹ̀.
Kí ló lájà ní sì ṣe fún ọ tó fi dà báyìí?
Orí rẹ ló burú, torí rẹ ò bá burú ọ ní mo béèrè question àpọ̀dà ìwà afọ́fun gbé mu ọkọlà ọkọlà sóhùn ọkọlà sójú. Ṣé o tún kọlà sọpọlọ ni? Bírèènì rẹ tó o fi ń ronú ọkọlà sí, torí tí ẹ bá ṣe pé ọkọlà sí, wàá mọ̀ nǹkan tí aláàjẹ elépè tó ṣe lórí ìkànnì yìí.
Ọmọ gbẹ̀yàn gòkè tán.
Ńbo ló ti gbé gòkè? Ńbo làlájà Lizzy ti gbé gòkè? Ńbo ló ti gbé gòkè? Àwa táwa gbé gòkè yìí, ewé àti dọ̀ọ́dọ̀ ni. Ẹjọ́ ẹfọmọ ọlọ́mọ lẹ́ẹ̀jọ́ lóko. Àwọn mélòó náà gbé advert fún gbẹgbẹ ńgbẹ̀ngbẹ̀ lọ́dọ̀ rẹ̀? Ńbo wọ́n ti gbé gòkè? Èló ni Alájà Lizzy fún? Èló gan ni wọ́n gan ti pa lọ́dọ̀ Alájà Lizzy? Hmm? Ẹ sì á máa rọra, ẹjọ́ nítorí Ọlọ́run o. Ah, ayé wa á dà. Ẹjọ́ ẹ forí ibú lẹ̀ o, àǹtí.
Tó a máa sọ pé gbàlẹ́ wà kan ni. Ìwọ ló wù tó ń bíjà rẹ̀. Ó sì bíjà rẹ̀ nú, ó sì tọ́ lóhùn.
Ẹ sọ wá yẹ kó ní pé oko rẹ̀ rí tínrín, só ti róko rẹ̀ rí ni tí fi ń sọ kókó rẹ̀ rí tínrín. Bó ló ń ṣe rí kókó rẹ̀ rí tínrín? Hmm? Àbí ṣé ìwọ kì í rí ńgbà táwọn APC àti PDP ní ìsìn tẹ́rẹ̀ èèyàn kan ti ń bẹ ní APC, tẹ́ mọ́ fi díjú yín, tẹ́ fi pajú yín dé olórí ibú wọn ó ti padà lọ sórí PDP, àbí kan ti lọ sọ́dọ̀ NCN àbí NTA sí ni. Àlùjọ change ọwọ́ ní politics lórí Facebook. Bí ó ń bá wúyàn lèèyàn lè yí sí, ó ti yí ibòmíì nù.